Ọlọ́run wọlé ẹrú Ọlọ́run kan ti ń sọ fún mi níjẹ̀jọ́ ní Ìṣàgámù ni mo ti bá àfa náà pàdé, ní wọ́n fi ọmọ rẹ̀ kan hàn mí. Ó ní ọmọ òun tí ń wò yìí, ó ní kàrámọ̀ bàbá àgbàdo wọn ni. Ó níyàwó òun gbogbo oyún tó bá ní ní máa ń bàjẹ́, ọwọ́ á ní dérí mẹ́sàn-án. Ọjọ́ tó máa bá bàbá àgbàdo mọ̀ pàdé, òun wá ní bàbá ẹ̀dá kan ṣàánú ìyàwó òun máa ń lóyún ní máa ń bàjẹ́ ni. Ní bàbá wa sí báyìí, ẹ tó bá mọ̀ wá bàbá tó bá sọ̀rọ̀ náà lásán wọn ni. Ó ní bàbá wa yájú wọn ní àá ìyàwó rẹ̀ lóyún oṣù 3 kò sọ fún ọ ni. Ó lóun ní kò tí ì lóyún mi, àwọn ń béèrè fún ni. Ó ní wọ́n sọ fún òun pé tó bá délé bí oyún oṣù 3 ń bẹ nú rẹ̀.
Wọ́n lọ sí tẹ́sítì.
Lẹ́yìn tó oyún oṣù 3 ń bẹ nú rẹ̀, oyún yìí ń wò yìí ń tí èyí tó níhun èyí tí ò ní bàjẹ́ ni. Torí pé èmi búbá Kristi mọ̀ sí. Tí ó bá sì bí ọkùnrin ni ó bí. Kọ́dà ó kọ báyìí ni ẹ sọ. Wàláì wàláì wàláì. Báfa náà ti sọ fún mi Ṣàgámù nù. Ó lẹ́yìn náà tọ́ba wa dàgbà, ntọ́ba wù yín nínú ẹ̀kọ́ ní ẹjọ́ kọ́, àmọ́ fà ńlá ni. Bàbá náà wá ń sọ fún mi ọ̀rọ̀ jẹ́ ẹjọ́ ní o. Ó ní Ọlọ́run gbàdúrà náà. Ó ní ó ti di àfà. Ó ní Ọlọ́run ṣe é láàfà. Ó lóun wá ní jòkó ní wákàtí kan bóun kírun fún ọmọ ṣàdúrà bàbá àgbàgbọ́mọ̀. Ó tóun bá ti gbọ́ tábà wá ti kì í àwọn bàbá àgbàgbọ́mọ̀, gbogbo tóun nílò wọ́n fi tán fún un. Ọlọ́run wọlé ayé irú ẹ̀ tí bàbá àgbàgbọ́mọ̀ ṣe láyé, ẹ máa wà nínú àánú Ọlọ́run.
Àmín.
Ọlá bàbá àgbàgbọ́mọ̀ ò ní bàjẹ́.
Àmín.
Ìtí bàbá máa wá ṣeun àlífà lè kí bàbá wa ìmáàmù àgbà kàrámà ni bàbá tó wá bí ìyá yìí gangan, bàbá àlífà tàná, irú kàrámà tó wọ́n sọ yìí la fi bí ọmọ yìí. Bàbá wa dọ̀ mi, wọ́n wá ń bí ìyá ọmọ yìí pé ọmọ rẹ̀ tá a sọ ló kọ́ńtò ní nǹkan alo ti padà. Wọ́n ní à sọ ìbò òsì sọ fún mi ó ti padà, sọ́lọ́ ti wá ṣe mí aláàárín tiẹ̀ ni. Wọ́n ní ajá lè kó títọ́ ọmọ kó fún mi. Wọ́n àmú tí wọ́n fẹ́ sẹ́nu fẹ́rẹ́. Wọ́n ní muyókù bàbá àlífà tí àyíntara wọn jáde muyókù. Wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run, oorun tọkọ rẹ bá súnmọ́ yìí yóò doyún. Tó bá sì doyún, ọkùnrin ni ó jẹ́. Tó bá sì jọkùnrin, níjọ́ tí ó bá bí ojú àlàmísì ni ó jẹ́. Wàláhì. Wọ́n ní lẹ́yìn náà ó kọ́ táwọn aṣọ ọmọ náà ẹ̀jẹ̀ aṣọ nísìn. Wọ́n sì tẹ́wọ́, wọ́n sì kéwú túbà. Wọ́n ní sàmẹ́náwó Abdulrafi. Níjọ́ náà la súnmọ́ ìparí oṣù lóyún dé. Kàrámà gẹ́gẹ́ wá ni pé nígbà tó wá tó àsìkò bí ọjọ́ Wednesday lọ́mọ wa mú tẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí mi wá lọ bíi pé Thursday làwọn àlífà pé ọwọ́ ìyá rẹ̀ wá wà lọ́sibítù láti aago 3 ọ̀sán níjọ́ Wednesday, àárọ̀ ọjọ́ Thursday ló tó bí. Bàbá ń bẹ ní Òṣogbo, mo wá pè wọ́n ánìkànlá ìyá ìbímọ, wọ́n ní kí ló bí? Ọlọ́kùnrin náà ni. Wọ́n ní sọ̀rọ̀ tí rántí ó kọ́ tá a sọ. Wọ́n sọ pé kò sáwọn àfa, wọ́n sì sọ pé kò sọ lọ́hùn. Èyí tí wọ́n wíwùn ó tó ń wà sí àmọ́ kitabu láì.
كتاب الله يكفيني شفاء من الأمراض ليس له بديل.
Jọ́yà Abdulsalami.
منبع كل خير كل خير وليس له شبيه مثال.
كتاب الله.
Tíra Ọlọ́run tí fi Alukurani ìyàwó mọ́tàlú yẹn máa dákun. Kitabu láì.
كتاب الله.
Ọkọ ìyàwó dà.
يكفيني شفاء من الأمراض ليس له بديل.
Ẹni mo yá ọkọ ìyàwó níṣẹ́jú kan.
Bàbá yẹ ọkọ ìyàwó ní ìṣẹ́jú kan.
Jòkó tí ìyàwó rẹ̀ níṣẹ́jú kan, àmọ́ má fọwọ́ kàn.
Ẹ jòkó tì í, ẹ má jẹ́ aṣọ yín ọkọ aṣọ yín o.
Mọ́jà sọ̀rọ̀ rẹ̀ ọkàn.
Bèlè tẹ́ gbé wọlé lẹ́sẹ̀.
Torí pé wọn ò tí ì so igi.
Wọ́n èso igi.
Àmọ́ mo fẹ́ kọ́rọ̀ yẹn ọjọ́ ṣiṣẹ́ fún yín kọ́. Naam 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 naam.
كتاب الله يكفيني شفاء
Ee.
من الأمراض ليس له بديل.
Atọ́kọ àtìyàwó, Kùránì ní ẹgbàá mú o. Àmì ẹ̀sìn, àmì ìwà, àmì ìmọ̀ ọ̀hàn lára ọkọ ìyàwó yìí. Ìyàwó, Kùránì ni wọ́n fi bí ọ, Kùránì ni wọ́n fi tọ́ ọ, Kùránì ló fi dè èèyàn. Àti wọ́n àtọkọ rẹ, ẹ má jẹ́ Kùránì ó bọ́ lọ́wọ́ yín. Ọkọ ìyàwó àti ìyàwó tí Kùránì ó bá bọ́ lọ́wọ́ wọn, wọ́n bímọ re, wọ́n sì láṣeyọrí re.
هو القرآن منبع كل خير.
Gbogbo rẹ tẹ́ ẹ bá ń wá láyé, Kùránì ni ẹ fi wá.
هو القرآن منبع كل خير.
Kùránì ni ẹ fi wá ọlá.
هو القرآن منبع كل خير.
Kùránì ni ẹ fi wá owó.
هو القرآن منبع كل خير.
Kùránì ni ẹ fi wá ọmọ.
هو القرآن منبع كل خير.
Kùránì ni ẹ fi wá àṣeyọrí.
منبع كل خير.
Kùránì ni ẹ fi wá gbígbàdúrà. Gbogbo ń téèyàn bá fi Kùránì wá yóò rí i lò. Ẹrù kọ́ yìí ni.
Ẹrù náà nù.
Ọmọ bẹ́ẹ̀ nù àánú Ọlọ́run.
Ọmọ wà nínú àánú Olúwa.
Mo fi lè ṣe wàhálì mi lọ fẹ́ràn kí ọ.
Ṣé wàhálì mi tẹ́ fẹ́ràn àbí kí Bàbá dìbò.
Mo fi bàbá má dìbò kí ọ. Fún wọn lè kóra áàmì.
هو القرآن منبع كل خير وليس له شبيه أو مثيل. هو القرآن. خذ القرآن في الدنيا دليلا.
Ẹ dákun, ẹ̀yin ọkọ ìyàwó àti ìyàwó, Kùránì ni ẹ fi ṣe ìmọ̀nà yín. Ẹni Kùránì bá tọ́ sọ́nà kò tún sí nàmọ́ láyé.
وقم عند الدجى إلا قليلا.
Kíyàwó máa dìde lórúkọ máa pe Ọlọ́run, kọ́kọ́ náà máa dìde lórúkọ máa pe Ọlọ́run. Jẹ́ ń jẹ́ ọmọ ó rí bọ́lá rẹ̀ ń wálẹ̀. Ìdí ń jẹ́ wálẹ̀ ni pé ńjọ́ tó ti dáa fún ọ díẹ̀ ló ti rántí Ọlọ́run mọ́. Ó ti dá yọ dá dé kò lè bàjẹ́ mọ́. Ọ̀rọ̀ wa àtìyàwó rẹ̀ ń gbàtẹ́ fọwọ́ rárá yín lọ́rùn ni o. Ọ̀rọ̀ tọ́lọ́ nǹkan nǹkan kan tóbi tóbi tóbi, agbára Ọlọ́run ọmọ bàjẹ́ àfẹnitẹ́ máa ń pè é. Eléyìí ti dá kò lè bàjẹ́ mọ́. Ìwọ àtàwọn afá rẹ̀ tẹ̀ ń tara yín nù. Nǹkan kan dáa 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 kọ́lọ́wọ́ wa lójú ń tì mí láti bàjẹ́ àfẹnitẹ́ máa ń pè é. Ẹ kálukú padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọkọ ìyàwó àtìyàwó, ẹ dì mọ́ Ọlọ́run, ẹ sì máa pè é pẹ̀lú Al-Kùránì.
ورتل ذلك القرآن ذكرا، ذلك القرآن ذكرا سيلقي ربه قولا ثقيلا.
Ẹ dì mọ́, ẹ dì mọ́. Bàbá wa ní ẹ dì mọ́, níta fẹ́ kẹ́ ló ń bẹ̀ ni pé kẹ́ tẹ̀lé. Ọkọ ìyàwó, níjúwe nǹkan mẹ́ta fún ọ láàrin ìṣẹ́jú kan. Ayé ti bàjẹ́, gbogbo ọkùnrin lónìí ẹ fẹ́ bọ́ obìnrin mọ́, ẹbí ń ṣàgbákò. Kálukú ń dúró pé obìnrin ni ọmọ bọ́ọ̀n, ayé rẹ fẹ́ bàjẹ́ nu. Ẹrù mo wí bẹ́ẹ̀ níjọ́ ní, mo ní nínú ọdún yìí mo ti ṣe wá sí àwọn obìnrin púpọ̀. Bàbá ìmáàmù, àwọn obìnrin wa ń pè mí, wọ́n wá ń sọ mí lẹ́nu pé sáà sí ọ ni wọ́n lẹ́sẹ̀ mi ìbàjẹ́ yín pọ̀ láyé ni. Àmọ́ mo fẹ́ yà sọ́dọ̀ àwọn ọkùnrin náà, ọ̀dọ̀ àwọn ọkùnrin ní yà sí láti jó ní. Kí ló wí?
ومن يرد الوصول بلا انفصال يمسك بالهدى صوفا جليلا.
Ọkọ ìyàwó, ìkìlọ̀ nǹkan mẹ́ta fún ọ. Tó o bá rí nǹkan mẹ́ta ní mẹ́ńtẹ́, ayé rẹ̀ ó da pẹ̀lú gbogbo tọ́lọ̀ ń bá bùn ọ.
ومن يرد الوصول بلا انفصال.
Àkọ́kọ́, fẹ́ràn ìyàwó rẹ̀ tinútinú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn fẹ́ràn obìnrin dénú mọ́. Kí ló dé tẹ́ fẹ́ kan síta, tẹ́ ń fẹ́ mẹ́rin tẹ́ ẹ fẹ́ kan sínú ilé, ẹ fẹ́ mẹ́rin níta? Gbogbo obìnrin wa dé wa ní à, ìyàwó mi burú ni. Ìyàwó rẹ̀ ló burú ni àbí ọyọ lọyọ lérí ibú? Obìnrin kẹ́ burú. Tó o bá dúró da pẹ̀lú ìyàwó rẹ̀ kò ní burú. Tó ń ṣẹ̀tọ́ tífẹ̀ẹ́ rẹ̀ ń bẹ lẹ́mìí rẹ̀, tó bá fẹ́ saburú, ìfẹ́ rẹ̀ ni ó da àlejò aburú lérí àwọn ọmọ rẹ̀. Ọkọ ìyàwó tó kí ló kọ yín? Àbáwá Mudasiru, ẹ fẹ́ràn ìyàwó yín tọkàntọkàn, ẹ nífẹ̀ẹ́ òdodo pẹ̀lú ẹ. Gbogbo obìnrin tẹ̀yìn ọba nífẹ̀ẹ́ òdodo pẹ̀lú ẹ, ọmọ òdodo ò ní jáde láàrin yẹn.
ومن يرد الوصول بلا انفصال يمسك بالهدى صوفا جليلا.
Ìkìlọ̀ ẹlẹ́kẹta, ẹ sọ òdodo pẹ̀lú ìyàwó yín. Ẹ má ẹlẹ́kejì, ẹ sọ òdodo pẹ̀lú ẹ, ẹ má tàn án. Àwọn obìnrin fẹ́rẹ̀ tàn.
Àmọ́kùnrin tó ṣe rire tán obìnrin ọ̀là òdodo mọ́lẹ̀ fún ni. Irọ́ tẹ̀yìn ọkùnrin ń pa fáwọn obìnrin lẹ́ẹ̀fí ń dá àwọn obìnrin ọba yé jẹ́. Kí ló ń pera rẹ ní tó jẹ́ fún ìyàwó rẹ sí? Kí ló ń sọ fún kó retí tó retí sí? Nítorí ní ṣe fún, kí ló tó ń sọ fún kó ṣe fún? Kí ló tó sọ fún ti mọ́? Olòṣì ni ọ́, òun pera rẹ lówó. Jẹ́wọ́ fún ìyàwó rẹ kó lòṣì ni ọ́, kẹ́ ẹ wá jọ ṣàdúrà kó dolówó. Ọ̀yá mọ́tò lè fi approach obìnrin. Ìjọ́ tó o bá gbé mọ́tò ń lọ mọ́, ọba pé kò ní gbé fóònù. Ajumọ̀dọ́sẹ̀ òdodo ọ̀rọ̀ iná ni ẹ ti bẹ pẹ̀lú ìyàwó yín. Gbogbo ọkùnrin tó bá fi òdodo ọ̀rọ̀ báyàwó rẹ̀ lò, ọmọ òdodo ni wọ́n mọ̀ bí. Ó di mélòó?
ومن يرجو الوصول بلا انفصال يمسك بالهدى صوفا جليلا.
Ẹlẹ́kẹta, àbámọ̀dásẹ̀, ẹ má ya ahun síyàwó yín o. Ẹ má ya ahun torí gbogbo ọwọ́ wèrè ọwọ́ rẹ. Ọmọ purọ́ fún ìyàwó rẹ kó lówó, ó sì máa lè nánà kúnà ń ta. Ìwọ nu Ọlọ́run nu ọmọ yà àwọn ọmọ ọlọ́mọ tó ń sanwó iléèwé wọn. Àwọn ọmọ tó ní jèrè wọn, ó sì ń sanwó iléèwé. Bàbá wọn fọwọ́ lẹ́rọ̀ síbi kan, ń gbóhùn náà ya wèrè. Wọ́n wá ń bá sanwó iléèwé àwọn ọmọ rẹ̀. Àwọn obìnrin náà sì gbẹ wọ́n mọ kóòdì yín. Ọ̀fẹ́ mi pẹ̀lú gbogbo ohun tí mo ní ni o. Kóòdì ni.
Ọ̀pẹ mi pẹ̀lú dúkìá.
Kóòdì nu.
ومن يرجو الوصول بلا انفصال يمسك بالهدى صوفا جليلا.
Ẹ tọ́jú ìyàwó yín, Ànábì sọ fún wa bẹ́ẹ̀.
عليه وسلم.
Pé èyí tó fi ń lóore jù nínú owó téèyàn máa ń ná láyé, òun lèyí téèyàn ń ná fún ìyàwó ẹ̀ àtọmọ rẹ̀. Òun gẹ́gẹ́ ní sàárà tó dáa jù. Ọmọ tẹ́lẹ̀ yìí dáa gan o, fine. Ẹ bá wàá jẹ́wọ́ rẹ̀ ó bàjẹ́ níbi ahun. Ẹ tírìtì ẹ ókè. Ẹ fowó bá a lò. Pupa yìí ò gbọ́dọ̀ di dúdú. Ọlọ́run ni ẹ lọ́kì. Ẹ sì gbẹ́rẹ́ ọmọ pupa bá.
Kí lẹ̀ ń sá? Kí lẹ̀ ń sá?
Kílẹ̀ Yusufu lẹ̀ ń sábà. Àwọn ọmọ tí wọ́n sẹ́ẹ̀tì ló ṣe déédéé yìí púpọ̀. Lọ́kì ni opportunity ni. Bẹ́ẹ̀ ti ṣe lára ìyálé, bẹ́ẹ̀ bá rí ìyálé yìí, èèyàn mọ̀ pé lérí ire lọ́kọ ìyàwó yìí. Torí pé ọmọ àfa wa ni àwa dá a mọ̀. Ẹwà rẹ̀ ò bàjẹ́, ìwà rẹ̀ ò bàjẹ́, ẹ̀sìn rẹ̀ ò bàjẹ́, bọ́dì rẹ̀ ò bàjẹ́. Bẹ́ẹ̀ náà ní ká ẹsẹ̀ fẹ́lẹ́ yìí náà. Ẹ̀yin ọkùnrin ẹ̀ mòjé ni, tẹ́ bá mòjé, tẹ́ bá tírìtì ìyàwó lẹ́yìn dáadáa, àwọn aláàtọ̀sọ̀ báwọn náà fẹ́ wá.
Wọ́n kọ lẹ́tà.
Wọ́n kọ lẹ́tà gbà á, ọkùnrin ní tọ́jú obìnrin báyìí. Eléyìí ló yẹ kó jọ́kọ̀ èèyàn. Ẹ̀yọ́ máa rí wọn ni. Ẹ̀ má kó tìyẹn ni. Tọ́jú ẹ̀ dáadáa, má làáhùn. Níbi àìláhùn síyàwó rẹ̀, ọ̀nà rẹ̀ ọmọ wa là. Níbi àìláhùn síyàwó rẹ̀, ọ̀nà rẹ̀ ọmọ sí. Níbi àìláhùn síyàwó rẹ̀, ọmọ wa rà nù Ọlọ́run. Ọlọ́run o. Ẹni wà sínú bó ti mọ̀.
Wọ́n sínú bó ti mọ́nu.
Suratul Fatiha.
Suratul Fatiha.
Ti wá sí.
Ti wá sí kìí ṣe ti igi.
Kìí ṣe ti igi tí
Wọ́n dà kìí ṣe ti wòlímà.
Ẹ̀hẹ́ kọjọ́ra wọn ti wá.
Kọjọ́ra wọn. Suratul Fatiha ti wá sí.
Ẹyọ kan ṣoṣo náà.
Ẹyọ kan ṣoṣo náà ni.
Wọ́n dàbí àbá.